Ẹ káàbọ̀ sí iléeṣẹ́ wa, mo kí yín o. Ẹ̀yin ìyá mi, bàbá mi nílé lóko lọ́nà lẹ́yìn odi pé ẹ káalẹ́, ẹ káàárọ̀, ẹ mà káàsán o. Etí tí ẹ máa fi ń gbọ́ wa mà nídìí. Bákan náà ojú tẹ̀sí fi ń rí wa náà kò ní fọ́. Láṣẹ Èdùà, ẹ wà ní róńgbé sọnù bí ò ṣe bí ọmọ o. Gbogbo ọmọ Yorùbá, ẹ jẹ́ á máa ti bí ìṣáná kíyèsí ògùn o lórí ọ̀rọ̀ bàbá Tinubu. Pẹ̀lú àwọn nǹkan tí bàbá Tinubu ń gbé ṣe ní ẹnu ọjọ́ mẹ́ta rẹ̀, a ò kàn lè sọ pé iná àpà ni, no be me talk am o. Bẹ́ẹ̀ ni, gbogbo ọmọ Naija, pàápàá jùlọ ọmọ Yorùbá, ǹjẹ́ ẹ ti gbọ́ tuntun leléyìí, ẹ wá gbọ́ sẹ́ẹ̀. Ǹjẹ́ ẹ ti gbọ́ pé bàbá Tinubu ó ti farabalẹ̀ ta Nàìjíríà tán? Ó ti ṣetán láti pín Nàìjíríà. Ó ti fi ara balẹ̀, ó ti fi jèrè lára Nàìjíríà. Fáǹfààní ìwọ tó bá mọ̀, tó bá mọye tí wọ́n ṣe solar, bàbá Tinubu kò easy o. Ó ná owó ìṣẹ́ sọ pé bàbá Tinubu pé àtọ́ba tẹ́lẹ̀ ni kó tó jọba. Ẹ̀ kíní kan pọ̀pọ̀ kó kan ti lómi lámù tẹ́lẹ̀. Bàbá eléyìí ó fẹ́ kàn wá, ó kàn wá náwó iná àpà ni. Tó o bá mọ̀, bàbá Tinubu ni o. Níṣe ni bàbá fi ₦10 billion wọ́n fi ṣe solar. 10 billion ló fi ṣe solar. Hey, sàbújá. Ẹ jọ, kí ló ń sọ? Ṣé bí 24 hours electricity ló máa ń wà níbẹ̀ ni? Ìyẹn lásán rọ̀kì. Kí tún ni bàbá tún fi 10 billion fi ṣe solar fún? Hey, Nigeria, my country. Kéèyàn kan ná 10 billion kó lóun fi ṣe solar. Ah, ṣé kí ló ń rí tẹ́lẹ̀tẹ́lẹ̀? Ṣé orílẹ̀-èdè Nàìjíríà, ṣé kí ló ń rí? 10 billion ló fi ṣe solar o. Ìyẹn ní kọ́kọ́. Ǹjẹ́ ẹ ti gbọ́ iye tí bàbá Tinubu tún fẹ́ fi gbẹ́ bọ́ o? Bó ṣe wá wà yẹn. Nígbà tó ti lo 10 billion fún solar ní Àbújá, mo sure pé ẹ ò tí ì mọ iye tí bàbá fẹ́ fi ṣe bọ́ọ̀ sí Nàìjíríà. Bóyá bọ́ọ̀ yẹ bí orísun ìyè ló fẹ́ wà jáde o. Bó dẹ̀ jẹ́ orísun tó jẹ́ pé a ti máa wa gold ni, torí bàbá ti yarí sí wọn làwọn fẹ́ gbọ́ bẹ́, àwọn fẹ́ gbẹ́ bọ́ọ̀ fún Nàìjíríà. Ọlọ́run, ẹ̀yin bíbí kan máa ń rò bóyá àgọ̀ ni. Ẹ kàn ń believe pé bóyá mùmú ni wá ni. Ẹ̀yin náà wò. Now another one, bàbá tún ti ń wá, ó tún ṣe mọ iye tí bàbá tún fẹ́ fi ṣe street light káàkiri, street light káàkiri sí Nàìjíríà. Ibi tẹ́ ẹ máa ti mọ̀ wípé orílẹ̀-èdè Nàìjíríà ti tán nìyẹn. Ẹ jọ, tí iná mọ̀nàmọ́ná bá wà dáadáa, ṣàṣẹ̀ṣẹ̀ṣẹ̀ máa máa nídìí pé à ń lo solar kinní kan, à ń ṣe gbá kan. Bàbá Tinubu fẹ́ fi owó ṣe street light sí Nàìjíríà. Hey, fáfàní ìwọ tó bá mọ̀, ìwọ tó bá mọ̀ pé o lè fix iná, pé o lè fix, tètè wá korúkọ o, nítorí kí ìwọ náà lè gbà nínú national cake. Èmi ń sọ fún yín pé ẹ ẹ̀ tí mọ mẹ̀mẹ̀, torí pé ẹ mọ mẹ̀mẹ̀. Tẹ bá mọ mẹ̀mẹ̀ gan, ẹ tún mọ mẹ̀mẹ̀mẹ̀. Tẹ bá tún bá lọ mọ mẹ̀mẹ̀mẹ̀, ẹ tún mọ mẹ̀mẹ̀mẹ̀mẹ̀ látọwọ́ bàbá Tinubu. You never see something. Kó yá tètè mọ̀, kó má bàa jẹ́ pé bóyá wọn ò tètè gbé ẹ débẹ̀. A ti gbé yín débẹ̀ báyìí o. Wípé ẹ lọ máa forúkọ yín sílẹ̀ báyìí nítorí bàbá Tinubu, èyí pọ̀, èyí pọ̀. Bàbá Tinubu ti pinnu àti ta Nàìjíríà tán lódidi. Ó wá ń déwájú, ó ń dẹjọ́ o. Tó bá dẹ̀ ṣe rí pé wọ́n ti ń ta Nàìjíríà, kí wọ́n náà yá tètè yá máa kọrúkọ sílẹ̀. Torí bí báyìí bó ṣe ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ yìí, bàbá ṣetán láti fi any amount láti ná sórí unnecessary things. Ìwọ tó bá dẹ̀ kẹ̀rọ owó gbà, dákun tètè ṣe kiri lọ fi dè nǹkan mọ́lẹ̀ o, nítorí a ti ń ta Nàìjíríà bọ̀ díẹ̀díẹ̀. Ṣé ẹ ti rí ìdí tá a fi pariwo fún yín o? Wípé ẹ jára yín, gbogbo ọmọ Yorùbá, àwọn aráabí yóò wá fún nǹkan gidi òbí kò ṣe pé láti wá jẹ gbogbo ọmọ Yorùbá run ni. Ẹ̀yin ẹ̀ wò street light. Ẹ má gbàgbé o, wèrè gómìnà kan náà ti fìgbà kan jáde o, tó jẹ́ pé ó ní iye owó tó, ó ní iye millions tó ná sórí torchlight 20. Nigeria with lamba, I no go laugh. Mi ní rẹ́rìn torí a gbọ́dọ̀ fà àwọn ará wájú wa sí. Abẹ́ẹ̀rí nǹkan. Nígbà tí èèyàn fi èèyàn ní o, nígbà tí èèyàn tó mú odidi owó 10 billion Tó fi ṣe street light. Ẹ jọ̀ọ́, kí ló wá kù? Ẹ́ kí ló kù? Ẹ wo ọmọ Yorùbá, Yorùbá Nation la fẹ́, òmìnira ilẹ̀ Yorùbá òun ló jẹ wá lógún nílé lóko lọ́nà lẹ́yìn odi. Ẹ jẹ́ ká àtẹ̀jíṣẹ́ àwọn èèyàn, ẹ jẹ́ gbọ́n tí àwọn ènìyàn sọ. Bẹ́ẹ̀ nìkan jẹ́ kọ́ wa ó ní 1,000 street light l'Ékòó. Wọ́n ní ìyẹn ò wá òkè fún wọn o. Níbi tá à ń lọ yìí, wọ́n sì máa máa import one official pencil. Kò sí nǹkan tó bá Nàìjíríà tó jẹ́ pé kò sí nǹkan tó gbowó ẹ̀ tán. Wọ́n tún gbowó páwọn roko something million lọ́ fi roko. Ah, welcome, welcome to Nigeria, my country. Ibi tá a bá dé yìí, wọ́n máa import official pencil, wọ́n máa pè ní 1.79 trillion ní ìta bá lọ yìí. Bẹ́ẹ̀ nìkan jẹ́ kọ́ mi ò ní tí olóṣèlú kankan ò bá change kúrò láti ẹgbẹ́ òṣèlú kan bọ́ sí ìkejì, á jẹ́ pé ó lé ní. Bẹ́ẹ̀ ni, á jẹ́ pé ó lè ní o, nítorí bó ṣe máa ń ṣe láti ilẹ̀ nìyẹn. Ó ti wá dìṣe wọn, ó ti dàṣà wọn, ó dẹ̀ ti mọ́ wọn lára. Bẹ́ẹ̀ ni, ó ti mọ́ wọn lára o. Kọ́lọ́ yọ wá lóko ẹrú ló dẹ̀ kù báyìí kí a tètè gba òmìnira wa. Ṣèbára tá à ń pariwo nìyẹn wípé àwọn aráabí yóò fi ọ̀bẹ gé national cake mọ́, wọ́n ń yọ jígà tí national cake ni kọ́dẹ̀ tó wá jẹ́ Yorùbá run. Ẹ jẹ́ ká gbára wa kí wọ́n dẹ̀ tó wá sọ wá di ẹdun arinlẹ̀. Ẹ jẹ́ gba orílẹ̀-èdè wa, kakọ̀ má máa jókòó. Èyí tá a jókòó sójú kan ó ti tó. Ọmọ Yorùbá, Yorùbá Nation la fẹ́, òmìnira ilẹ̀ Yorùbá òun ló jẹ wá lógún nílé lóko lọ́nà lẹ́yìn odi. Ẹ bá ń bó ẹ bó kó lọ fà á. Bẹ́ẹ̀ ni o, ẹ jẹ́ ká tún kó àtẹ̀jíṣẹ́ àwọn nǹkan sí. Bẹ́ẹ̀ nìkan tún jẹ́ kó yé mi ò ní Yorùbá Nation la fẹ́, òmìnira ilẹ̀ Yorùbá òun ló jẹ wá lógún. Èmi ti sọ fún gbogbo Nàìjíríà pé Tinubu ò ní nǹkan kan tó fẹ́ ṣe fún wa. Bẹ́ẹ̀ ni wọ́n ní tí bàbá Tinubu ò ní nǹkan kan tó fẹ́ ṣe fún wa. Wọ́n ní bí kò ṣe pé bàbá kọ̀ wá ṣe kí ni, bàbá wa la owó ni, tó túmọ̀ sí pé wọ́n ní kò láǹfààní o. Àǹfààní kí ló fẹ́ wà bí kò ṣe pé bàbá wa náwó? Ṣèbọ́ ti sọ pé bàbá ní omi nílẹ̀ tẹ́lẹ̀ ni. Ẹ wo ọmọ Yorùbá, ẹ̀jẹ̀ ajára wa. Bẹ́ẹ̀ ni, ẹ̀jẹ̀ ajá ṣó tán wa àbí ò tán? À ń pariwo ìbò kọ́lá ní ìdìbò kọ́lá ní ẹsẹ̀ à ọmọ wa ní, ọmọ wa ní, Yorùbá ló lè ṣe. Ṣèbó ti wá ń ṣe báyìí. Ẹ bá mi share, ẹ like, ẹ subscribe, ẹ tẹ̀ sójú ẹ, ẹ jẹ́ yá àwọn èèyàn pé Yorùbá Nation nìkan ni o. Làfi sọ pé àwọn máa bẹ ọ̀bẹ ẹni bẹ ṣọ àtẹ́lẹsẹ̀ yóò máa bẹ̀rẹ̀ o. Gbogbo ẹni tó wá láòní dé, ó máa láòní dé bá. God bless Yorùbá Nation. Ó dàbọ̀.